Àjùmọ̀jò. Jíjẹ́ mi nìkan. We plan to do this work together. We plan to be the best for each other. Is this what you gonna leave me with? You are more than a blessing to me. I never planned it like this. We promised to live this world together. We promised to be the best in this world. Ijó àjùmọ̀jó. Ojú mi nìkan. How could I live my life alone in this world? How could I take care of this baby alone? My love, my life. Mo ṣèlérí fún ẹ, tó bá kù drop ẹ̀jẹ̀ kan lára mi, I will give it to my baby. I will live my life for her. My life rests in peace. But I know I will surely meet again one day. But until then, all I pray for, please rest, rest in peace. Rest in peace.
Yóò buni jẹ́ o, yóò buni jẹ́, bá ò fúnra o, ẹṣin inú ìwé ó buni jẹ́ o. Ayé yìí ń dògbò, ayé yìí ń bàjẹ́ o, àwọn bàṣẹ̀jẹ́ òbí wọn ò pé wọn ò so lẹ́rùn o. Yóò buni jẹ́, yóò buni jẹ́, bá ò bá ṣọ́ra, ẹṣin inú ìwé lè buni jẹ́.
Óyá, óyá, óyá bọ̀, yéé óyá bọ̀, ọ̀run yá bọ̀. Èyí sọ̀rọ̀ ẹnìkan. Àgbàrá òjò ni wọ́n, wọn ò pé wọn ò nílé wò. Àwa la ò ní gbà fún wọn, la ò ní gbà fún wọn.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù wọn ń bà mí o. Ó ń bà mí o. Ẹ̀rù ọmọ ènìyàn bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ó ń bà mí o. Ojú lálá kan fi ń ṣọ́rí. Ẹ jẹ́ ká máa fura. Ó ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù wọn bà mí o. Kìlọ̀kìlọ̀ lèmi, n ó máa kìlọ̀ fún gbogbo wa. Kókókó ṣóun là rán pàdítì. Ogun àgbọ̀ tẹ́lẹ̀ kì í parọ́, ṣebí yẹn àárọ̀ tó bá gbọ́n. Ẹ bá jẹ́ ká kíyè sára, ọmọ ènìyàn ṣòro.
Ìjì rọ́rọ́ ni wọ́n, jíjà ní láì rò tẹ́lẹ̀. Afẹ́fẹ́ wọn ń fẹ́, gbígbóná nífẹ̀ẹ́ jáde.
Ẹ̀rù wọn bà mí o. Ẹ̀rù.
Hi.
You can't play 90 minutes at the same rhythm.
I just said hi.
Took a step back.
My name is Cynthia. And why are you all by yourself? Are you okay?
Maybe a moment that VAR.
You just say you are fine, but you don't look fine. Okay, let me act like I can read through you. I think you are thinking about life, but I can tell you that life is not worth the stress. Kò fà kéèyàn jókòó, kéèyàn máa ronú kiri. I've actually come to realize that life is not always a bed of roses. Gbogbo nǹkan lè dùn kó lárinrin lénìí, kó dọ̀la kó fẹ́ kù díẹ̀ káàtó. It's filled with so many ups and downs. And the only thing you owe yourself is just you learning to be happy by yourself. You have to be strong for yourself and you have to be happy always. That way, you won't look older than your age. I'm telling you a secret. So I don't know if there's going to be a next time when next bá rí yín mi ò fẹ́ kí ojú yín rí báyìí. And do you come here often?
Too disappointed as his team.
In that case, can I have your number so I can always check up on you?
It's nil. I couldn't see through that eye in the end. The situation changed for your team now? Yeah, of course it has. We were in a bad run.
Kókókó ṣóun là rán pàdítì. Ogun àgbọ̀ tẹ́lẹ̀ kì í parọ́, ṣebí yẹn àárọ̀ tó bá gbọ́n. Ẹ bá jẹ́ ká kíyè sára, ọmọ ènìyàn ṣòro.
Neola. Ah! What is the problem?
Is it about your baby father? Move on. Àìmọye àwọn ọkùnrin tó travel abroad tó ti sọ girlfriend wọn di baby mama kalẹ̀ síbí báyìí. Ṣé tí bí o ṣe fẹ́ kí tiẹ̀ rí nìyẹn? Tí bíta dẹ̀ ń bá ẹ sọ náà, the boy isn't looking bad. Okay. Tó bá dúró pẹ́, wàá di grandma.
Sorry to interfere, ma. I just heard what you were telling me, and I felt like saying something based on what my auntie told me about people's experience. I feel a better hand is better than billions in the forest. Sorry to interfere.
Can you hear? Can we leave?
Are we done?
It won't take long. I'll soon be through.
Just a minute.
You are done with her, right?
Yes, ma'am. So, ma, I'll be expecting you the next 2 weeks.
Yeah.
It's healthy for you.
Okay. Thank you very much. Okay, can I have my package? Okay. Thank you very much. Yeah, my bill.
You already have this card.
Oh, that's true. Okay, successful.
Oh, see ma. Thank you.
Bye.
That should be
Gbénga, kí ló ṣẹlẹ̀? What's wrong? You are not here. Are you lost or something?
I'm here.
You are not here. I'm not sure because we've been sitting down here for over 5 minutes now and you're not saying anything. Oh, sorry now. Everywhere call. Dákẹ́.
What will happen is this. Let me say the truth.
Thought as much.
I'm not that here.
What is?
Joy. Ṣé àtijọ́ tí mo ti rí wà tí ọ̀rẹ́ ẹ̀?
Yeah, Niola, yeah, my friend.
Niola.
Yes.
Àtijọ́ ẹ̀ ni mi ti fi bẹ́ẹ̀ wọ̀ òkè. Mo ti bẹ̀rẹ̀ tí mo gbọ́dọ̀ mi bá sọ̀rọ̀. Ẹ̀lọ́ fún mi feedback. Mo mọ̀ bí mo ti lè bá sọ̀rọ̀. Ọgbọ́n ṣe dé mi ò pé kí n má sáré gbé ẹ̀kọ́ ẹ̀ jù. Joy, you're my friend. You're my close one.
Yeah, I know that.
Kí ló lè ṣe fún mi? I love this girl.
Mo ti bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀, and again, yes, mo gbàgbé láti sọ nǹkan fún ẹ. Ó nífẹ̀ẹ́ baby father ẹ̀ gan. She's in love with the man, and the man, she has not been able to reach him for over 2 years. But ìfẹ́ yìí ó sì wà nínú ọkàn ẹ̀, kò tiẹ̀ fẹ́ share heart yẹn pẹ̀lú anybody.
Are you telling me Niola ní baby father?
Yes, of course. Even for over 2 years now, wọn ò tí ì ríra wọn bá sọ̀rọ̀.
Ó ti bímọ.
Yes, ó ti bímọ. But over 2 years nísìnyí, kò rí bá sọ̀rọ̀.
Ìyẹn ò ní dá lóhùn. Yeah, kò ní dá lóhùn. Do you know how many people tí mo ní over there tó yẹ pé wọ́n ní ìyàwó sínú ilé mi bíi tí wọ́n dẹ̀ wọ́n àti ẹ̀wọ̀? Wọ́n mọ̀ pé to get àwọn nǹkan tó máa fi stay sọ́hun yẹn, wọ́n máa ní láti fẹ́ yọ lọ́hùn yẹn. Ẹ̀ tó fẹ́ sọ́hun yẹn, ìyẹn náà máa rí bí ìyàwó ẹ̀ tó wà bí ó ti di baby mama nìyẹn, tó bá lè tọ́jú ọmọ ẹ̀, kó tọ́jú ọmọ ẹ̀. Àwọn ọkùnrin míì ló máa ń bá tọ́jú ẹ̀.
Ó dẹ̀ rò bẹ́ẹ̀, but ó nífẹ̀ẹ́ baby father ẹ̀ gan náà.
And àwa ní meeting kan tá a máa ń ṣe, anybody tí wọ́n bá ti fi sílẹ̀ báyìí, a gbọ́dọ̀ jẹ́ kí ìyà jẹ. Ẹ̀nà àwọn ọkùnrin míì ò dáa. Àwa dẹ̀ ní tá a bá ti rí èèyàn tó bá rí bẹ́ẹ̀, even tó bá rí obìnrin míì tí ó ti bímọ, it is better you go for ẹ tó ti bímọ yẹn kó lè bá tọ́jú ẹ̀, kó má bàa rí pé tóun ṣe ò dáa.
But kó tó lọ, ìfẹ́ tó wà láàárín àwọn méjèèjì ó strong gan,
Ó ti yí fẹ́ sọ́hun sọ́hun. Ah, ó ti yí fẹ́ sọ́hun sọ́hun, kò ń ṣe tó lọ ọ̀bẹ bóyá ó kàn nídìí pé ókè o kó láwọn lágàn o kó tẹ̀ jẹ́ first fruit òun ọ̀dọ́ ẹ̀ ló máa tí wọ́n kó gbà wọ́n àbó bá ń rìn kankan gbà lọ́wọ́ ẹ̀ wọ́n mi need anything lọ́wọ́ ẹ̀, anything tó bá fẹ́ lọ́wọ́ mi ni kò sọ. Yeah.
So are you telling me you would take her for who she is or something? Kò ní ṣe èyí tó máa èyí tí ó máa bọ́ sí another relationship nsìn, ìwọ náà wà tún sá lọ or nǹkan kan máa come up. Yes, na bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn náà.
Gbígbóná nífẹ̀ẹ́ já.
Of course. Of course you will. Like a lazy man that you are. Oh, sorry. Like a good man that you are. A very good one. You are not stuck on stop. Oh, mama, wa action movies. You know, sometimes, ó máa ń bá fún mi, mo ti máa fẹ́ bi ẹ́ pé, do you get paid for watching all these things? Ṣorí tó máa ń sanwó fún ẹ, owó ẹ̀ ni o, mi níbẹ̀ náà o. Because tó bá sanwó fún ẹ, mo wò pé kí ló wà so important tó máa ń pay attention sí gbogbo kíní tó báyìí. For crying out loud, are you ever going to change? If you become a different person just a day out of 365 days, is it going to remove any strand of hair from your body? You're just always here stuck on TV, o máa fi mí sílẹ̀ nínú kitchen, I'll be cooking. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ ṣí restaurant ni? Am I supposed to be a cook? You don't do anything. You only lazy around. And if I talk, wá ní mo máa ń nag, I get angry, I have anger issues, I'm bipolar. No, no. Orí gbára mi ti ń gbọ̀n, inú ẹ̀ ń bí mi, má sùn mọ́ mi. Don't come close to me. Don't má tó bá ní kí ní sùn, máa fẹ́ gbé ọwọ́ gbá ẹ̀. What is wrong with you? You are so dirty, so unkempt. Tí bá ní mo travel 3, 4, 5 days, abọ́ yẹn máa wà níbẹ̀, tí ṣíṣí fi máa pẹ̀jì lè jọ sọ fún mi báwo la ṣe ní ní cholera. O tí bá kú sí kí lè rí ẹ. I don't get you. Everywhere, wo, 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 imagine, oh, wo bàtà. Everywhere dẹ̀ dọ̀tí. Ó máa máa fẹsẹ̀ yẹn rìn kiri, wàá tún fẹsẹ̀ yẹn gún bẹ́ẹ̀ lálẹ́ bẹ́ẹ̀ yẹn. What kind of a man are you? You are so lazy, you are not, ah, I don't know. Ibo ni mo ti pàdé ẹ̀? How did you ask me out? How did I say yes? Má sọ fún mi kí n ní sùúrù, wọ́n sọ pé kí n ní sùúrù yẹn, inú ń bí mi. Sùúrù. Má sọ pé kí n ní sùúrù, inú ń bí mi, má ní pé kí n ní sùúrù. You are too dirty for my liking. Your boxers, you don't clean your boxers, you don't shave your beard. So can you be there? Mo kúrò ti wẹ̀ gan lónìí. And the only thing you always tell me, "Oh, I'm going to work. I want to make money." How am I so sure that you are not even lazing around? Tó bá yẹ kó lè ló ń jà nǹkan. Tó bá Sweetheart, ṣé o mọ bó ṣe jẹ́ sí mi? Don't you understand?
Ẹ̀hẹ́, báwo mo jẹ́ o?
My lord. My king. Come on, let me get your food ready, but I need to clean those dishes. Okay? Come on.
But the fact that I'm your king.
Okay. I'll get back to you. Don't worry, leave that.
I see you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you were the one?
Ó máa ń jọ pé pé èèyàn kàn gbáwọ̀ mi wọ̀ pé mi kọ́. See, I am not asking you to stop being a man because of me or for me. I'm just saying you should help out. Mi ò ní kó fábọ́, mi ò ní kó gbálẹ̀, mi ò ní kó fọ toilet or anything. Just stay with me. Just talk to me.
Kò tó fẹ́ nìyẹn.
You've said that a million and one times. Àtìgbà tí mo ti mọ̀ ẹ́, I will change yẹn. Mo ti sọ more than 25,000 times and you still won't change. O ò gbìyànjú rárá.
Just that you can't see it.
Because I'm blind.
Yá àjọ lọ ṣiṣẹ́ sí.
Èwo ló fẹ́ ṣe?
Yá lọ.
No, no, no.
Yá lọ.
Ọlọ́run ju ẹ mo rò kó fẹ́ jókòó.
Màá jẹ́ gbogbo ìyá mi.
Let's go.
Ṣé òun ló tọ́jú mi lára ẹni tó ló ṣe yarí tó fi wá gbé ẹni tó àbí mi ìgbìyànjú tó lórí ẹ̀? Ló ti dáná lè lára. Kẹ́mi, ọ̀gá gbogbo wa ló jẹ́ nílé yìí. Ìgbà tó bá wùn ló máa sùn, ìgbà tó bá wùn ló máa jí. Ọ̀dà lọ́lẹ̀ ní kọ́gà jí kò jẹun. Wá tí ẹ jókòó bá sọ. Àbájọ. Àbájọ. Láti ìjẹta yìí níwà ẹ̀ ti yí padà nílé o. Ká má ìránṣẹ́ ni a ti lọ. Wọ́n ránṣẹ́ o. Àǹtí ẹ̀dùn àti gbé ìdílé ìlú ìlú ìlú.
Ah, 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 àǹtí mi, mi ti já fún mi. Ó láìkí owó dákú.
Mo dọ́gbọ́n sọ̀rọ̀ sí mi nìyẹn o. Mo fi sọkò sí mi. Ọjọ́ tí bó ní ọ̀rọ̀ lè tán wá.
Ó wà lọ́dọ̀ mọ́ ọ̀tún
Ìyá ni wúrà. Èyí.
Ṣé ìwọ gbowó orí mi? Ṣé mo
Ìyá ni wúrà.
Má bínú, escape mind mi ti gbàgbé kó lọ sí eré ìta tí ẹ̀ bá yín lè ó lágbára. Kí ló wà níta fẹ́ jẹun báyìí? Ebi ń pè mí.
Fún nǹkan lé o, àmọ́ mo ti sọ fún Madam Joy kó bá wa get chicken and chips bọ̀.
Ṣé tí Tifẹ́ bá dé láti school, chicken and chips náà ló máa jẹ?
Ọmọ mi ò le. Tí ò bá mu cornflakes, á jẹ Coco Pops, ìwọ náà ṣáà mọ̀. Títí fẹ́ ò le.
Ókè, ó ti yé wa, kò sí wàhálà ilé ìtajà wá rí yín lè ó lágbára.
Iṣẹ́ àná yẹn wà tedious seriously. Torí ẹ̀ mo ṣe decide pé màá sinmi lélẹ̀ ni. Bí mo wà ní mi tí get ara mi.
It's okay, no problem.
Abeg.
So lè ṣe chicken, bóyá fried rice àti chicken àbí jollof rice.
Ìjọba ọmọ tiwọn náà ní sí.
Hi.
Oh, what's up, darling?
Girlfriend.
How you doing?
Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Happiness jàre.
Ilé ìtọ́jú yín ń dán yìí, kí ló ń ṣẹlẹ̀? Tẹ̀lé wà ń lé ojú ń dẹ̀ ń dán báyìí.
Na you fresh pa.
Ojú wo ló dùn? Chicken and chips dání pé kò rà wá dà.
Oh my God, I forgot totally. Mo gbàgbé. Tí mo tẹ̀ ń rò pé ẹ ti máa gúnyán lẹ́ẹ̀dẹ̀ mi.
Iyán.
Ẹ nà.
Iyán kọ̀, ẹ̀fọ́ ni. Kí tiẹ̀ ló sọ pé ti fẹ́ fẹ́ jẹ lẹ́ẹ̀kan?
Coco Pops.
Coco Pops ti fẹ́ fẹ́ jẹ, owó lẹ́yìn àti ẹ̀ ẹjọ́ máa jẹ.
Òun ọ̀rẹ́ mi má dá lóhùn jàre. Ṣé o mind yìí tó fọwọ́ gún àbí? Àbí?
Ìwọ ti gbé tiẹ̀ dé nìyẹn. Lest I forget, ọ̀rọ̀ Gbénga ńkọ́ tí mo bá ẹ sọ.
Hey, hey, excuse me, please don't even go there. Mi ò sí mood. Ẹ̀gbọ́n.
Ọ̀rẹ́ mi, tẹ́ṣin bá dá ni, a máa ń tubù ni o. Igi yóò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ná. Ọjọ́ wo gangan lèèyàn fẹ́ rí ìtò dáa?
So ẹ̀yin méjèèjì ń sìn, ẹ ti gang up lé mi lórí. Àbí ó ti di bẹ́ẹ̀? No wàhálà. No wàhálà.
Má rò bẹ́ẹ̀ o.
It's not like that. Kò ń ṣe bẹ́ẹ̀. Gbénga is madly in love with you. This guy really loves you. He's ready to take you for who you are. Àbí Debbie?
Tí kò bá dáa, kò ní sọ fún ẹ pé ó dáa o. Ọ̀rẹ́ mi, hope he won't disappoint.
Ah, not at all. Firstly, Gbénga is cute. Secondly, he's caring. And thirdly, ó tún wà, ó wà wealthy, ó lówó gan. So,
Hello, Joy. I'm not fine. I am not fine. I'm not sleeping. See, I'm watching TV. Guess what? Nǹkan tí kò fọ́ ni mo dẹ̀ rẹ́rìn. As in, I'm not fine. I'm not okay. So, nǹkan ṣe mí ní upstairs. I'm telling you the fact. Nǹkan ẹyọ kan tó ń ṣe mí ní iṣẹ́ tí mo rà. Ó lè bá mi jẹ́ kó dáa. I have been begging you for this. Please help me out. Don't let me go crazy. Are you for real? Are you for real? No, no, no. Say it again.
Are you telling me that she's coming today? In my house. Joy, you know what? You know what? You know what? Oh, sọ pé àwọn àgbàlagbà sọ wípé ìjọ tí inú èèyàn bá ń dùn, kéèyàn má ṣe ìbúra, kó má ṣe ìlérí. Ìjọ tí ó bá dẹ̀ ń bínú tí inú ẹ̀ ń bàjẹ́, kó má ṣe pé. Don't let me say anything, but trust me, ó máa gbádùn, inú ẹ̀ máa dùn. No, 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 you don't need to say àmín, awi. I'm shouting, I'm sorry. Ìwà tí mo pé nǹkan ṣe mí. Okay, thank you, thank you. God bless you, God bless you. Àbúrò ní ṣe oníṣòrí burúkú, ṣó ti gbọ́. Thank you. Ah.
Ó yà bọ̀. Yeah, ó yà.
Nípa ẹnìkan Ìfẹ́olúwa, mo fẹ́ kí ẹ bá mi tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yín. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi ṣe bóyá bíi pé èmi lẹ ní. So nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Hello, Aunty Busayo. Busayo. Ṣé understand nǹkan tí mo sọ ṣá?
Yeah. Yes.
Inú mi dẹ̀ máa dùn tó bá lè bá mi ṣe bẹ́ẹ̀.
No worry.
So, àwọn yìí gbọ́dọ̀ bí ẹ sọ̀rọ̀ dáadáa bó ṣe máa máa ṣe ó sáré tó ṣe fún wa. Kí ló ṣe tó ń sáré?
Ẹ kú ìjókòó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ṣé ti ṣe wọ́n tán? Iṣẹ́ wo? Iṣẹ́ ìwọ tó wúwo mọ́ yín lórí ni. Torí ojú kò ṣì sí bíbá ibẹ̀ ni kò ń bá wa san house rent, ó mú remote, òun tẹ TV. Kò bá fẹ́ kọ́ ní kí n bẹ gbé juice wá àti cracker kó lè wà so relaxed. Mo tún bí ẹlẹ́ẹ̀kejì, àwọn nǹkan tó yẹ kó o ṣe, ṣó ti ṣe wọ́n tán?
Kò yé mi o.
Do you even realize who you are talking to? Ṣé o mẹ́tò ń bá sọ̀rọ̀? Ah, did you just call yourself a bird? Oh my God, you don't even fit in the tiniest of all insects. Ṣé ti rọ́wọ́ mi? Tí mo yẹ máa mú ẹ lélẹ̀, tí n bá mú ẹ máa rún ẹ tán. Tó bá yá sí wọn á lè ràn kọ́ mi tí mọ́dà pàgbàyà ní wípé ọmọ inú mi kan mo pa nítorí ọkùnrin. But just so you know, Ṣọlá ti tèmi kò kí ń ṣe nǹkan tí irú ìwọ ìlè gbé. You are not even his spec.
Ah, ẹ̀rí pa mí, kò tiẹ̀ mọ kankan. When you are not at home, do you know what my brother
I see you like a confidant, but I don't know if you are a friend or a fool. What will you do to me if you are the one?
After mo ti get ẹ̀.
Oh.
Just hold it. Bloody hold it there. What do you take me for? This is the same thing you do every day. Hi, hello, like I'm some decorated puppy. Am I supposed to be your nanny? Hold on, there is something I am not getting right.
Am I your girlfriend or a nanny or a full housewife? The only thing tó fẹ́ kí n máa ṣe ni kí n máa bẹ tọ́jú ọmọ. Kí lẹ fẹ́ kí n máa ṣe nílé mi nìkan? Kí n máa kọ́, kí n máa ka sílẹ̀, kí n máa nu TV, kí n máa wo station, kí n máa. Kí ló fẹ́ kí n máa ṣe? Don't touch me because I'm gonna give you a very hot slap. You're all about making money. You are so selfish. You are so all about yourself. You don't fucking care about me. Do you even love me at all? Do you even know what love is? You just dump this baby with me. I'm gonna sit here all day doing the same thing all over. Ṣé fẹ́ kí n gbó ọmọ kékeré ni kí ló fẹ́? What do you want I have not done again? Do you know what? I cannot keep up with this bloody lifestyle again. Take your fucking
Ìyá ni wúrà. Èyí wá. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you?
Kí ló ṣẹlẹ̀? What's going on? Eléyìí tí Joy mú mi dé bí since and the next minute she's out. Ó lóun lọ bì kan. What's happening?
Niola, Niola, stop all this. Mo ṣì ń bẹ̀rẹ̀ pé kí ni kí n over it. Now you're telling me Joy. Má take nǹkan tí kò dáa o. See, èmi ò kí ń ṣe èèyàn tí ò dáa.
Really?
Mi ò lè ṣetán àti handle rubbish, as in I'm a complete gentleman, so I'm not ready to do something bad with you or you get. Tí ó bá yẹ pé o fẹ́ anything náà ni, then mo believe pé o lè fún mi ní go ahead to say whatever tó bá wà ní mind mi láti sọ.
Well, má làágùn jìnnà. Gbogbo wa náà la jọ mọ̀ ń pé gbogbo àlọ́ àlá olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni màá.
But èmi ò ready láti kẹran jẹ.
Well, á better tó bá jẹ́ kí n land. So, tó bá jẹ́ pé ẹran náà ló fẹ́ jẹ, bóyá kó kúkú go straight to the point. Tó bá wà, kí n sọ fún ẹ pé ó wà ó, tí kò bá dẹ̀ sí.
You see, Niola, èmi ò ready láti kọ̀ọ̀rọ̀ kankan jẹ. Like I said earlier, what I need from you is you. I need Niola. And the only thing tó lè máa mú ẹ doubt pé ó kú máa ṣe nǹkan fún mi, ó máa fi mí lẹ̀ ni, is it because of Tife? Ní ìjọ́ tí mo ti kọ́kọ́ wò pé mo máa bẹ̀rẹ̀ sí di ẹni tó fẹ́ fẹ́ ìyàwó, mo tún wò pé ẹni tí Ọlọ́run bá ti kọ́ mọ́ mi ni máa fẹ́. Ọgbà tí mo pàdé ẹ̀ tí mo wá rí pé ó ti ní Tífẹ́, mo wá rí pé Tífẹ́ àti mo fẹ́ fẹ́ méjèèjì jọ close together, méjèèjì jọ wà ní, wọ́n dàbí twins. Baby, I am not ready to do anything and I'm not ready to lose you àbí lose anybody. Tó bá jẹ́ wípé nǹkan tó ń rò ní mo ṣetán láti fẹ́ ìwọ, kí ni fẹ́ tí fẹ́ pẹ̀lú ẹ̀. Yeah.
I hope this is not just a game.
I'm not a game boy. Yeah, like seriously. I can deal, but I can never game. But when I game, maybe I game with you and Tife. Should I tell you the fact? I can never marry you or love you or do anything with you without Tife. Mo ti ń ríra mi bí bàbá Tife náà. Tó bá yẹ kó wá ní nǹkan mi tó ń rò, then tell me. Ó mú wa wá ó lọ. Okay.
Ẹ bọ̀ o tí address issue àlùalá olóńgbò tí mo sọ.
Niola, should we do it this way? Till the day tí mo sọ fún ẹ pé Niola, for better, for worse, tí màá fi rí ìsẹ́ lọ, mi ní ṣe mo ṣe.
Like, that sounds crazy.
I'm not crazy. I'm telling you what is in my mind. I'm dying, and I'm dying for love. I love you. Trust me, I love you. And I want you to know that I love you.
A friend, not a foe. I hope you wouldn't treat me like a modern slave.
Sọ fún mi náà.
Ṣo fún ìpín ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi?
Ó sọ fún ẹ náà, ọ̀rẹ́ mi àti kékeré ni. Mo mọ gbogbo tó ń fẹ́ lára obìnrin, gbogbo qualities tó fẹ́ lára obìnrin mo mọ̀. Nípa tó lè possess gbogbo àwọn qualities yẹn tó ìjọ tó máa ń fún sáyà jẹ.
Tó fẹ́ ti mú mi. Ṣùgbọ́n tí yóò bá ń wá nǹkan tó wù ú, tí nǹkan tó dáa bá wà yọjú, tó bá dáa, tí ò bá wù ú nǹkan.
Ìwọ má tún wá síbẹ̀ náà. Ibi Mọ́ṣọ́lá mo sọ wọn lẹ́ẹ̀kan yẹn, ó máa la, in fact, ó máa kó ẹ̀jẹ̀ tán ni.
Hi. I'm surprised to see me.
Of course, I'm surprised. But it's my pleasure. Please have your seat.
Oh, thank you.
Kí ló fẹ́?
Trip tó wá dáhùn estate ni mo ti ń bọ̀, mo ti wà very okay kí n tó wá.
Ọmọ mi ńkọ́?
Bí ṣe ń ṣe nígbà àlejò ẹ̀, am I not welcome?
You're welcome. So why do I always offer you a seat?
Anyways, I you. Are you into the
Ṣé tí mo ṣe yìí?
Tàbí Yorùbá actress Ṣọ̀kìtì. Wow. Are you for real?
Mo bẹ̀bẹ̀.
Tí ìgbà tí ń bá lójì mi, àwọn followers ẹ̀ ti wọ́n sí kí ló dé, ṣé òun nìkan ni? Ìyá, mo jẹ́ yóò rí pé mo fẹ́ gbìyànjú acting. Mo jẹ́ yóò rí pé iṣẹ́ brand lọ́sẹ̀ tó ń gbé fún ìjọba àti tó pa sí Ṣọ̀kìtì tó bẹ̀rẹ̀.
Mo ń ṣe é.
I'm being serious, I'm not joking. I'm gonna help.
Ẹgbẹ́ olóńgbò yìí ṣe tí ó lè fara jù.
Thank you. So, but mo fẹ́ kó jẹ́ pé.
Àwọn olóní kò máa ní ìṣó pa àwọn wẹ̀yìn ẹ̀. Ṣé inú drink ló fi sí fún mi? Àbí inú tíì ẹ̀? Àbí inú oúnjẹ? Jẹ́ kí n sọ fún ẹ, whatever it is, tó bá fi ipò rí láìlè tó ṣe ṣàyà gbangba, tó fẹ́ máa bá mi dúró kọ́, mo máa fẹ́ kó lọ jẹ́ kó rí ẹ pé.
Ṣó ti yẹ báyìí sìn? Wọ́n fẹ́ kó lọ mọ̀ pé àwọn tó fẹ́ máa bá drag àwọn tó jù ẹ lọ nílọ́pọ̀lọpọ̀ ọ̀nà ni kò jẹ́ kí orí ẹ̀ kú. That is it.
Sórí, èmi ò ní láti fòwọ́ sí. Sórí mi tó ń wò, love at first sight. Ṣe ti gbọ́? Ṣúrà àwọn ṣe wà. Ilé wa lè kò síbi tá à ń lọ. Ìwọ ni kò mọ ibi tó máa kéré ẹ̀.
Mo ti wá rí pé àwọn tó ní nìyẹn, wọn ò ti kọ́ ẹ. Wọ́n lè jẹ́ pé wọ́n kọ́ ẹ, mo ní pé òdúró gbẹ.
Sórí, mi ò ráyè ẹ̀jẹ̀ kiss party.
Òkè níjọ́kíjọ́ tó bá tún rí ẹsẹ̀ níbà, wàá rí ìgbẹ́ tọjọ́ tó títí ìyá ẹ̀ kí tán kí ìyá ẹ̀ kó ewu ọmọ idiot.
Yóò buni jẹ́ o, yóò buni jẹ́, bá ò fúnra o, ẹṣin inú ìwé ogun ni jẹ́ o. Ayé yìí ń dògbò, ayé yìí ń bàjẹ́ o, àwọn bàṣẹ̀jẹ́ òbí wọn ò pé wọn ò so lẹ́rùn o. Yóò buni jẹ́, yóò buni jẹ́, bá ò bá ṣọ́ra, ẹṣin inú ìwé lè buni jẹ́.
Óyá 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 bọ̀, yéé óyá bọ̀, ọ̀run yá bọ̀, èyí sọ̀rọ̀ ẹnìkan. Àgbàrá òjò ni wọ́n, wọn ò pé wọn ò nílé wò, àwa la ò ní gbà fún wọn, la ò ní gbà fún wọn.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù wọn ń bà mí o. Ó ń bà mí o. Ẹ̀rù ọmọ ènìyàn bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ó ń bà mí o. Ojú lálá kan fi ń ṣọ́rí o. Ẹ jẹ́ ká máa fura. Ó ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ẹ̀rù wọn bà mí o. Kìlọ̀kìlọ̀ lèmi n ó máa.
Kódà, ó ti bímọ fún wa.
Ó sọ fún mi pé o níyàwó dípòdípò kó tún lọ.
It's a long story. Màá ṣàlàyé fún ẹ. Ẹ̀yin tó ṣẹlẹ̀ ni pé ó yẹ kó máa yà á lẹ́nu pé láti airport ìgbà ìbí.
No. But ilé ilé ẹ̀ ní bí.
I know pé but I was not supposed to be here. Ṣòro tí ìgbà tá à ń bọ̀ láti airport, that very street tí wọ́n sọ pé bàbá.
Ọ̀ ṣé long route tí mo lọ pé short cut lọ ní ọ̀nà long route ẹ bẹ́ẹ̀ rárá?
Yeah, mo mọ̀ fẹ́ ká gbà mí. Because that very house tí mo mọ̀ tẹ́lẹ̀, it has been demolished. So bàtà débẹ̀ yẹn, mo fẹ́ sọ anything àdé kí tó sọ̀rọ̀.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, I don't know where still see. Bó ṣe wà yìí, bóyá ó ti kú ni, bí mo bí tó rìn lọ, torí àtọ̀hún àtọmọ mi, mi ò mọ anything nípa ọmọ because nọ́mbà yẹn ni mo ṣe try ṣe tí ó ti lọ. What do I do?
Tí o mọ ẹbí ẹ̀ tàbí ọ̀rẹ́ ẹ̀?
So,
Anyway, I just want you to be optimistic, be positive. Tí ó bá yìí gbé ní ìlú yìí, ó dá mi lójú gbà wọn. Me, I've always told you, let's be optimistic about the issue of life. Tí ó bá yìí wà láyé tó dẹ̀ gbé ní, ó wà ṣọ́ bá wọn.
You know, we must find out because I don't think that has to do with any of them.
Okay. Ọlọ́run ṣe. So, is there any social
Kí ló ń sọ? Mi understand. Mo sọ fún ẹ, jẹ́ ká jáde lọ, ẹ́ jẹ́ ká jáde lọ, ká lọ ṣayé. Okùn lè máa jókòó lẹ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, okùn lè máa kájọ́ ńlẹ̀ náà. Ẹ́ jẹ́ ká jáde and ìyàwó ẹ̀ dẹ̀ ti promise, ó ní ẹ ó máa ṣayé gan, and ìyàwó ẹ̀ gan street ẹ̀yìn náà ló wà. So jọ, mi ò rò pé okùn ní ìdókàn máa jó kalẹ̀ bẹ́ẹ̀ yẹn.
I've told you time after time. I'm not used to going out to parties. And mo lè rí ìgbà sí mi ní time party. Ọmọ mi àti iṣẹ́ mi ni mo fi ń wá. Orders tó wọlé lórí junior ti pọ̀ jù. I need to meet up with the orders, so I don't have time for party for now. Ṣùgbọ́n. But anyway, Kunle, èmi fàájì ni wọ. I think this is an opportunity for both of you to go and have fun. Àbí?
Ṣọlá, ọ̀rẹ́ máa ń pa mí lẹ́rìn gan. Nígbà tó rẹ̀ wá, tó wá invite pé kó jẹ́ kí n lọ sí birthday party, ìwọ wá sọ pé wọ́n wá jókòó kí mi tẹ̀lé. Ṣé èmi ni mo kọ́kọ́ mọ̀ rí ni? Ìwọ àti ẹ̀ lọ́rẹ́ náà. And then, mo máa sọ fún ẹ, sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, jẹ́ ká gbà pé bọ́lá ṣe kọ́ nìyẹn. Iye wa ni pé kó wá dira ọmọ inú, kó wá sọra ẹ di ẹnìkan tí ò ní lè jáde ṣe fàájì mọ́. Sórí life yìí, ẹ̀ẹ̀kan náà ni o. Ẹ̀ẹ̀kan ni gbogbo wa wálé ayé náà. Ẹ àtìgbà tí mo ti dé ǹsìn náà, bó ṣe dé mi mọ́nu ilé náà nìyẹn. Mo ò tiẹ̀ rí ta, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń ta. Kò make sense. At least you need to cheer up. Ẹ ẹ̀ẹ̀kan kó ká tiẹ̀ máa ṣeré jáde, ká tiẹ̀ máa bó ṣe ń lọ ń gbòòrò. Ó tí ì ṣe arúgbó náà dẹ̀ ń hùwà bí arúgbó. Ṣé torí irun funfun tó wà ní gbogbo kíní ẹ̀ lọ ṣe fíìmù ti dàgbà? Ó yìí darúgbó náà, you are still young. Ah, mi láì bóyá ṣe o. Sórí party àjọba débẹ̀.
Good.
Ó yẹ ọ̀rẹ́ ìfẹ́ kò wá bẹ̀rẹ̀ lóṣù máa ń
Yes.
Èmi àti ẹ̀ àjọba débẹ̀. Àmọ́ promise ẹ pé a ní pẹ́.
Is that a promise?
Yeah.
Mi ò ní lò tó 30 minutes.
Ó dà, mo promise ẹ, ó ní lò ju 30 minutes lọ.
Ó ṣáà ti di pé ọ̀rọ̀ obìnrin kan ló máa ń yàtọ̀. So just put yourself together, jẹ́ ká lọ. And gẹ́gẹ́ bí àní jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa rí náà nìyẹn.
I'm not going to take any alcohol.
Ó dà, 10 minutes la máa lò bẹ́ẹ̀. Ẹ tí ó bá lẹ́nu máa kọ́ náà, màá ṣáà mú yogurt.
Lálẹ́ ìjẹ́ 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 náà ni.
Wá ẹjọ́ wo ni ìjọba?
Saturday, this Saturday.
Saturday tó ń bọ̀ yìí?
Yes.
Ah, àti dé bẹ́ẹ̀ kọ́. Ṣé ó máa wá ní kájọ lọ ni àbí a máa bá ẹ lọ?
Ó dàbí pé kó lè sí ẹ máa wá sí ìbàdí so that ó ẹ máa wọ̀ kí.
Àbí?
Let me hear you say yeah, yeah. Yeah, yeah. Say yeah, yeah. Yeah, yeah. I know pé gbogbo everybody nígbà yìí máa mọ̀ nǹkan tí a wá ṣe nígbà yìí lè. Isn't it? Kí ni a wá ṣe nígbà yìí lè?
Gbenga birthday.
Exactly.
Thank you very much.
So before we bring in our celebrant of today, I got a move with it.
yes, so Okay.
You got a party.
Yeah.
You gotta scatter the floor.
Yeah, yeah. Wow.
DJ, shake it.
Baby, can't take my eyes off you. Can't take my eyes off you. Baby, cannot take my eyes off you. Far away. Baby, I cannot take my eyes off you. Baby, why you so? Why you so? Baby, why you so, so far away? Try get closer, closer, closer. Let's dance away.
The celebrant is here with us. The celebrant is in the middle of us right now. DJ, DJ, thank you, thank you, thank you, thank you. God bless you. Now, the next agenda is. Hello. I want everybody to be on his seat. Everybody get seated, please. Thank you, thank you, thank you, thank you. Thanks for your cooperation. Hello.
Yeah, yeah.
Can you hear me?
Yeah, yeah.
You can hear me? Let me say yeah, yeah. Yeah. Can anyone tell me the person I'm indicating here?
What do you say, buddy?
Who is this person here standing in front of me?
Celebrant.
Huh? Say it again. Can you hear it? What did she say? Nine. Exactly, exactly. But for the information, this is not nice. This is Gbenga.
Gbenga.
Gbenga what?
Oh, yeah.
So I want to hand over the mic to the celebrant of today. So I think he got one or two things to say.
What's the name of the
Celebrant, do you have anything to tell us?
Hello.
Yes.
Hello, hello,
How are you? How are you?
Thank you, DJ. Ní èkó. Oh, hello.
How are you?
Thank you, everybody.
Yeah, yeah.
As you all know that today is my day.
Yes.
I see anyone to tell me to double down. Just tell me to double down.
Double down.
Everybody should double down. Double down. Ọmọ, ẹ wo irú birthday tèmi yàtọ̀, birthday tèmi ẹ máa double down ni o. I greet everybody. A máa máa ríre bára wa ṣe lágbára náà. But I won't say anything.
Àwọn tí mo ti sọ tẹ́lẹ̀ nìkan sọ síbì kan. Before I can say anything, inú mi máa dùn tí ẹ bá lè jẹ́ kí n mú ayé mi jáde. You see, bẹ́ẹ̀ ṣé wò mí, ẹ máa rò pé mo pé ni, mi ì pé rárá. Ó yà yín lẹ́nu, mi dínkù gidi, mi ì pé kankan. Ṣẹ́rí tí n bá máa pé tí máa jó didi ọmọ. Robo jáde, mo fọ́.
DJ, God bless you.
God bless you. DJ, mo ti ẹ̀jẹ̀ tó crack láì ṣe Jeff. Ah, before kí ayé mi tó pé tí mi ń ṣàlàyé fún yín. As I was saying, before kí mo tó lè pé tí máa dódidi ọmọ. Wọ́n máa yà yín lẹ́nu pé ọmọ lẹ̀ ń wò wájú yín. But ẹ máa try láti ṣe help kan fún mi. Ẹ kàn allow mi láti mú better half mi jáde. Ẹ̀yìnkùlé mi, iwájú ìta mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi gangan, ilé tó pé, ojúbọ mi, iyọ̀ ayé mi. Di Jẹ́ríkò mi débi jẹ́ hallelujah ẹ̀. Ṣé àmọ̀ hallelujah ló máa ń wó odi Jẹ́ríkò? Òwe o. The person I'm talking about, the person I'm saying is Ní Ọlá Ọmọ Adébáyọ̀. A round of applause, please.
You're welcome. The queen herself.
I love you. I love you. I love you for real.
Hey, hey, what's going? Hey, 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 let everyone get seated, please, please, hey. Please get seated. Get seated.
Ìyá ni wúrà ni wọ́n.
So you guys think you can set me up?
Guy, láti inú mọ́tò mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn? Just keep mute, o sọ anything sí fún mi.
Bó ṣe wà yẹn.
'Cause I cherish you so much.
Ṣé mi ò ti sọ fún ẹ pé bóyá máa fọwọ́ kọ̀ọ̀kan mọ́ nínú ilé? Ó ṣe kàjẹ́ ọmọ kékeré báyìí lọ. Ẹni ìtàn.
All right, sir.
Ṣé òun náà wà all right?
Stop am o, which kind of rubbish be that?
I see you like a confidant. Àwẹ̀rò kò tó wà. Ro kó tó wà, ro kó tó ṣe. Àròjinlẹ̀ ló yẹ ká rohun gbogbo ká tó ṣe.